Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mo wo program kan, program máa yẹn màá wà fún yín. Kí ni? Ẹ̀hẹ́n. O fi phone number mi ṣiṣẹ́ lọ́kọ̀ account number wá ṣàkọ phone number WhatsApp mi lè pín nílé. Mo wo program kan, ẹskísà, tẹ́ ẹ̀ bá wá nǹkan ṣe sí ọ̀rọ̀ wa ní Nàìjíríà, ìlú yìí máa máa lọ bẹ́ẹ̀, kò ní sí. Ọlọ́run jẹ́ kí àlàáfíà wà. Àwọn kò fẹ́ kí àlàáfíà kó wà nínú ìlú yìí. Ẹ sà máa fi program yẹn wọ̀nyí torí àwọn tí wọ́n ń lu jìbìtì lórí social media, àwọn tó ń gbowó lórí social media. Ẹskísà, kò lè máa lọ báyìí. Tó bá ń lọ báyìí, inú tèmi ò lè dùn, inú tèmi ò lè dùn. Nígbà téèyàn kan bọ́ síta tó kọrú eléyìí síta, mò ń bọ̀ o. Mo wá program ènìyàn because the program was sent to me. Mo kàn wo mo mi rí. Ẹ jọ̀ọ́, máa yẹn, the program was 3 days ago. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ wà ní Nàìjíríà, ẹ̀yin tẹ́ ẹ wà ní kíní agbófinró wa, ẹ̀yin tẹ́ ẹ wà tẹ́ ẹ ń ṣe àmójútó, mo fẹ́ kí ìjọba ẹ bá mi investigate program yìí, ẹni tó ṣe program yìí. This program, it has to be investigated. Ẹ jọ̀ọ́, ẹ bá mi investigate program yìí. Ẹni tó ní program yìí, mánu yìí ní orúkọ bàbá yẹn ń jẹ́, ó ṣe program yẹn ní Ọ̀rọ̀ Tó Ń Lọ, BGITV, BGITV, BGITV. Man tó ní program yẹn lélẹ̀, ojú wọn máa tó yọ. Man tó ní program yẹn lélẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe investigation program yìí o. Account mi àti phone number mi mo pin ní. Ṣe rí màá yẹn rè? Ṣe tí rójú ẹ? Ẹ jọ̀ọ́, ṣe tí rójú máa yìí? Ẹ̀yin tẹ́ wà ní agbófinró ní Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe investigation program yìí. Ẹ bá mi ṣe investigation program. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi, mo fẹ́ kí ìjọba wo program yẹn. Máì nínú program ẹ̀, ó sọ fún wa pé, I was in UK nígbà tó send program yẹn sí mi. Máa yẹn ní wọ́n kidnap ìyá, bàbá àti àwọn ọmọ méjì. Ó ní àwọn family yẹn, ó ní wọ́n ti san 60 million. Ó ní wọ́n gba ọ̀kadà lọ́wọ́ wọn again. Ó ní wọ́n gbóúnjẹ. Ó ròyìn gbogbo nǹkan tán gbà. Ó ní so àwọn ẹni yẹn ti release bàbá àti ìyá, tó gbé bàbá àti ìyá yẹn wá sórí program yẹn pé àwọn need another 40 million láti kó lọ fún àwọn bandits. Ó dẹ̀ fi account number síbẹ̀. Ẹ jọ, ìjọba, ẹ bá mi ṣe investigation máa yẹn. Ṣé Nàìjíríà ti wá lé dé ibi tó jẹ́ pé wọ́n má gbèyàn bẹ́ẹ̀ yẹn, ọlọ́pàá ò ní dá sí i, kò sí agbófinró kankan, kò sí èèyàn kankan tí wọ́n fi gba 60 million ní Nàìjíríà tá a wà yìí? Wọ́n gba 60 million. Ẹ jọ, bàbá Tinubu, ara àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ bá wa ṣe lélẹ̀, ara àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ bá wa ṣe, àwọn nǹkan tí a fẹ́ kẹ́ bá wa mójútó, program máa yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa mójútó. Mo fẹ́ mọ àwa kọ̀ọ̀kan, a fẹ́ mọ ibi tí.
Ọ̀rọ̀ yẹn, mi ò fẹ́ play ohun yẹn because mi ò fẹ́ kó copyright lórí show mi. I don't want copyright. Máa yẹn rèé, ṣe ti rí? Máa yẹn rèé, máa yẹn rèé. Ó fi account number tí wọ́n máa máa san síbẹ̀, account number ọ̀rọ̀ tó ń lọ́nà pé program yẹn, ó fi account number ẹ̀ síbẹ̀. Ó ní tí àwọn èèyàn bá máa pè òun, ó ní kán pè òun lórí 07038226160, 07038226160. Ó ní kí wọ́n pè òun síbẹ̀. Ó ní orúkọ bàbá yẹn jẹ́ Bàbá Gbàgede Ìmọ̀, Bàbá Gbàgede Ìmọ̀, Gbàgede Ìmọ̀. Ẹ jọ̀ọ́, ní ìgbà tí ìjọba bá wà, máa ní ìgbé wá, ó gbé bàbá àti ìyá tó ní wọ́n jí ọmọ wọn gbé àti àwọn, ó ní wọ́n ti release wọn. Ó ní lẹ́yìn tó gba 60 million. Ohun tó wá yà mí lẹ́nu ni pé ó ní wọ́n gba ọ̀kadà, wọ́n gba oúnjẹ, àwọn fi kíní, wọ́n gbé òróró, epo kẹ́gìkẹ́gì, oúnjẹ rẹpẹtẹ, wọ́n gbé lọ fún wọn. Wọ́n wá fún wọn ní 60 million. Wọ́n wá ní àwọn bandits yẹn tún nídìí 40 million kó tó lè rí fi àwọn family yẹn sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe investigation yẹn. A fẹ́ mọ bí ọ̀rọ̀ yẹn ṣe rí gangan. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ̀yin security agencies, pàápàá ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yẹn. Mo fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn. Ọlọ́pàá Nàìjíríà, mo fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀. Tí ó bá jẹ́ pé èèyàn ará Nàìjíríà fúnra ara ẹ̀, ẹni tó ṣe program yìí, àwọn náà lọ bá bandit, àwọn ni wọ́n ń gbowó lọ́wọ́ wọn, àwọn náà sọ pé iye báyìí lówó tó fẹ́ gbà, 60 million, àwọn dẹ̀ ti kó lọ, ó ti kú iye kan tó fẹ́ gbà, wọ́n náà ti gba 60 million, wọ́n ló kù 40 million. Ní Nàìjíríà, ó ní ìlú tó lọ́ba àti tó ní ìjòyè. Torí tí ìlú wa tá a bá ti ń gbọ́ oríṣiríṣi, àwa tá a nílùú, inú wo ò ní dùn. Ó máa dàbí pé wọ́n ń bà ìlú wa jẹ́ fún wa. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn tẹ́ ẹ gbé sí ibẹ̀ yẹn, ẹ jẹ́ kó bá wa ṣe investigation yẹn. Máa yí gangan, ẹ bá wa pè é, ẹ invite ẹ. Kábíyèsí, PRO ọlọ́pàá, ẹ bá wa invite máa tán pè ní gbàgede yìí, kó bọ́ síta, kó wá sọ òtítọ́ nǹkan tó wà nínú nǹkan tó ló ṣẹlẹ̀ fún wa o. Torí tí ẹ bá wá nǹkan ṣe sọ̀rọ̀ orí social media, pẹ̀lú àwọn tó ń wá sórí social media láti wá máa gba owó, wọ́n ń portray ìlú yìí bad, wọ́n ń portray Nigeria bad. They are doing this láti lè jẹ́ kí àwọn tó wà ní òkè òkun kí wọ́n má wá sílé. Owó tí wọ́n ń gbà yẹn, ó ti dùn mọ́ wọn. Ẹ jọ, tí àwa tá à ń ṣe program, ẹ máa ṣọ́ àwọn tí wọ́n ń gba owó, ẹ máa wo nǹkan tí wọ́n ń sọ nípa ìlú. I travel, I took pictures, videos àwọn tí wọ́n wà nínú títì tí wọn ò nílé. Mo rí wọn ní UK dáadáa. Ọlọ́run, wọn tiẹ̀ súnmọ́ lè yàṣàlẹ̀, mo rí wọn o. Torí ẹ̀yin tẹ́ bá wà ní gbogbo side, tẹ́ wà ní side Victoria wọ Waterloo, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, kí lorúkọ àmú ní Waterloo, Victoria, Hammersmith, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn tí ń súnmọ́dọ̀ wọn yàṣàlẹ̀ lọ. Tẹ́ bá rí gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tá ń yà wọ́n tó ń sùn rílé, títì ni wọ́n ń sùn. Mo ya fídíò, I couldn't post it because òfin ìlú wọn, àwọn ọmọ ìlú yẹn gan tá a jọ wà ń sọ fún mi pé, "Mummy, ẹ má post ẹ." Even ọkọ mi ló ń ṣe di aṣọ mọ̀ pé tí wọ́n bá gbé ẹ, ojú mi ò ní gbà. Má jẹ́ kọ́lọ́pàá gbé ẹ o, má post ẹ o. Ìbẹ̀rù bójó kò jẹ́ kí wọ́n bí mi kú kí n post ẹ nínú ìlú wọn, nítorí pé kí ni, ọlọ́pàá máa mú mi. Òfin wọn ò gbà á, ṣùgbọ́n òfin tí wọ́n wá, òfin tí wọ́n bí, ó gba ìgbàkúgbà pé kí àwọn ọmọ Nàìjíríà kán wà lamẹ́ríkà, kán wà ní Canada, kán wà ní UK, kán wà lẹ́niwíà, kán máa sọ òkò ìbànújẹ́ fún àwa tá a wà Nàìjíríà, kán máa bàlúwa jẹ́ torí owó táwọn fẹ́ gbà lórí social media. They will come, wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀. In fact, torí owó táwọn ń gbà yẹn, wọ́n ti ní àwọn tó ń bá wọn ṣiṣẹ́ débi tó yẹ pé wọ́n á ní kán máa lọ, wọ́n lè ní kíní kan ṣẹlẹ̀ sẹ́nìkan.
Wọ́n wá bọ́ sórí social media, ẹ máa gbọ́ ńgbà tá a rìn síbẹ̀ yẹn, ọmọ yẹn, ìyá ẹ̀ kàn ń ké ni, bàbá ẹ̀ ń ké ni, ó ṣubú títì, ó ṣe program kan tí most people ń ṣe lórí social media nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Bóyá tí a bá ti ń rí àwọn èèyàn téèyàn bíi 15 ti lọ sẹ́wọ̀n, bóyá ara àwọn èèyàn máa wálẹ̀. Anybody tó bá kọ program ní foreign country, bàbá Tinubu, àwọn ambassador yín, ambassador tí ò bá ti lóyà sí Nàìjíríà, ẹ bá wa dá wọn padà sílé. 8,000. Ambassador tí ò bá ti lóyà sí Nàìjíríà tó lọ represent káàkiri ìlú òyìnbó, bàbá, ẹ bá wa dá wọn padà sílé. Wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ Nàìjíríà. Àwọn ni wọ́n lọ jẹ́ ojú wa ní káàkiri ìlú. Ìgbà táwọn ọmọ Nàìjíríà máa wà nínú ìlú yẹn, àwọn náà máa tún da ìlú láàmú. Adẹ̀ ní ambassador ń bẹ̀. Bàbá, ẹ bá wa pé ìjókòó pẹ̀lú àwọn ambassador ògbó káàkiri àgbáyé tó represent wa ní Nàìjíríà. Wọ́n jọ èyí tó bá rí pé òun ò lè represent wa dáadáa, tí ò ti lè ṣe aṣojú yín, kó gbẹnu yín, nǹkan tá ẹ bá ń ṣe, kó máa ṣe bí ìgbà tẹ́pẹ́ ìlẹ̀ wà ń bẹ̀. Ẹ sì tẹ́ bá wa dá wọn padà sílé. Ẹskísà, káàkiri àwọn tó ń pera wọn leaders, ẹ jẹ́ ń fún yín láṣìírí kan. Ṣé ẹ rí àwọn tẹ́ ẹ bá fi ṣe Nigerian, tó ń ṣe Nigerian leaders káàkiri, tó jẹ́ Nigerian leaders, ẹskísà, àwọn kan wọ́n ń ṣe tiwọn pẹ̀lú ìkà. Wọ́n máa pọ̀ ní Association of Nigerian kìíní kan, wọ́n máa wà nílùú káàkiri, but most of them, wọ́n represent Nigeria, wọ́n represent àti da ìlú ìlú ni. Ẹ gbọ́ mi, wọ́n represent àti da Nàìjíríà rú, wọ́n represent àti bà ìlú jẹ́, wọ́n represent àti fi stock àwọn èèyàn, wọ́n represent àti fi bà ayé àwọn èèyàn jẹ́ ni most of them. Tí àwa mọ̀ wọ́n dáadáa, àìmọye wọn tá a mọ̀, a lè ṣe bí ìpáàrí wọn. Ṣé ẹ mọ̀ pé èmi máa ń travel dáadáa? Ẹskísà, ẹ wá àwọn representative fún yín dáadáa yàtọ̀.